Naomi níwájú kábíyèsí. Ẹ má ti kábíyèsí, ẹ má poison mind bàbá yẹn tí bàbá yẹn máa fi fi ẹ̀tẹ̀ sílẹ̀ wo làpálàpá. Ẹ má jẹ́ kí wọ́n fún yín ní record burúkú. Ẹ wá gbogbo ọ̀nà bí wọ́n ṣe máa fi Queen Naomi sílẹ̀. Kò jẹ̀bi, Oríyọmí ò jẹ̀bi, kó fi àwọn méjèèjì sílẹ̀. This same man, ó ní case pẹ̀lú Ọọ̀ni of Ifẹ̀. Òun àti bàbá ni wọ́n jọ du ipò Ọọ̀ni of Ifẹ̀ tẹ̀yẹ Yorùbá mọ̀. Adédoyin tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, òun àti Ọọ̀ni of Ifẹ̀ ni wọ́n jọ jà sí ipò Ọọ̀ni of Ifẹ̀ kọ́lọ́hún tó ní kó bọ́ sọ́wọ́ bàbá, kí Ọlọ́run tó jẹ́ kí ipò yẹn kó bọ́ sí ọwọ́ bàbá. Bàbá, ẹ má jẹ́ kí wọ́n ṣe ìkà fún yín, ẹ má jẹ́ kí wọ́n ṣe ìkà fún yín. This same man ló tún wá ní case pẹ̀lú Oríyọmí tí wọ́n wá bí tó ti fẹ́ bring Oríyọmí down. Ṣẹ́rí tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, tí wọ́n bá ta ẹ̀jẹ̀ Oríyọmí sílẹ̀ ní ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí ohun tí ẹ̀mí ti ń gbọ́ yìí, ìlú Ìbàdàn ti kọ̀jọ̀gbọ̀n. Ẹ̀yin ọmọ ìlú Ìbàdàn, ẹ tú yẹ́yẹ́ kẹ tú yàyà. Gbogbo ẹ̀yin tí ẹ fún ara yín para yín ní ọmọ, tí ẹ yára yín ní break, ẹ bọ́ síta, ẹ jẹ́ kó yé ìjọba wípé àwọn ọmọ yín ló kú. Ẹ ti yọ, ẹ ti yáfì, ẹ ti gbà pé bí Olódùmarè ṣe kọ́ nìyẹn. Ẹ ti gbà pé bí Olódùmarè bó ṣe kọ́ nìyẹn. Àìmọ̀kànmọ̀kàn àti ogun Nàìjíríà òun ló payé lọ́mọ, kì í ṣe Oríyọmí Hamzat, kì í dẹ̀ ṣe Queen Naomi. Ẹ jẹ́ kó yé ìjọba ìlú Èkó. Ẹ bá mi máa ṣí ètò yìí, ẹ jẹ́ kó lọ, ẹ jẹ́ kó máa jẹ́ wọn ìjọba ìlú Ọ̀yọ́ wípé ẹ ti gbà fọ́lọ́hun, àṣìṣe yín ló pa yín lọ́mọ. Ẹ má jẹ́ kí wọ́n ti bí àṣìṣe yín tẹ̀ ẹ́ ju ọmọ yín gba fence. Ẹlòmíì nínú àwọn tó mọ ẹ̀kú, ó gbé ọmọ oṣù 4, oṣù 6, ó gbé wá síbì kan, olóòmọbí tọmọ wà. Ibo ló gbọ́mọ sí? Ta ló gbọ́mọ fún? Ta ló gbé ọmọ fún? Ọmọ tó yẹ kó pọ̀ sẹ́yìn, ó wá sọ wípé ò mọbi tí ọmọ wà, olóòmọbi tí ọmọ ẹ, olóòmọbi tó wà. Ta ló gbé fún? Ẹ fúnra ara yín, ẹ bà yí ara yín jẹ́. Ẹ fúnra ara yín fúnra yín ní àpá tí ò lè jiná. Ẹ má jẹ́ kí wọ́n lò yín láti fi ta ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀ sílẹ̀. Naomi tó ń dákú ṣeré, tí ọmọbìnrin yẹn bá ṣe bẹ́ẹ̀ tó bá jáde ní ayé, ègún ló máa jẹ́ fún ìlú Ìbàdàn. Wọn ò tún rí oore mọ́ ní ìlú Ìbàdàn mi ní nítorí ó jẹ́ ìlú mi. Ìlú yẹn ti di ìlú ègún. Ẹ má break record burúkú. Ẹ má jẹ́ kí ìlú Ìbàdàn di ìlú tí wọ́n fi gégùn nínú Bíbélì. Ẹ má fa ìfàkúfà sí ìlú Ìbàdàn. Tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, tí wọ́n bá pa Oríyọmí Hamzat, because wọ́n ti ń charge wọn fún murder, tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, tí àwọn ọwọ́ àwọn order from above, tí wọ́n bá pa Alhaji Oríyọmí Hamzat nítorí case Adédoyin, tí wọ́n wá lọ lọ mọ́ nǹkan tó ṣẹlẹ̀ lẹ́sẹ̀, tí wọ́n bá pa Alhaji Oríyọmí Hamzat, wọn ò tún rí oore mọ́ ní ìlú Ìbàdàn mi ní nítorí ó jẹ́ ìlú mi, kí bàbá yìí sòótọ́. Ẹ̀yin ará Ìbàdàn, ẹ wake up, ẹ jí. Ẹ má jẹ́ kí wọ́n lò yín láti bà yí ara yín jẹ́. Bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, ẹ̀bẹ̀ ní èmi ń bẹ̀ yín. Gbogbo àwọn abiyamọ nínú rí ọlọ́kọ̀ọ́rẹ́ wọ́n ń bẹ̀ yín. Ẹ ro àròjinlẹ̀. Ẹ má jẹ́ kí Adédoyin kó gbaṣọ lára yín. Èrè ò fẹ́ kòkòrò yín dénú tẹ́lẹ̀. Ẹ mọ̀ wípé ẹjọ́ du ipò ọba ni kọ́lọ́hún tó sọ yín dolórí, kọ́lọ́hún tó gbé yín débẹ̀. Kábíyèsí, ẹ má jẹ́ kí Adédoyin gba ẹ̀san ní ara yín. Ẹ má jẹ́ kó gbaṣọ lára yín. Ẹ má jẹ́ kó fi yín ṣe pàṣán láti lo olóòtítọ́ onínúure ọlọ́kọ̀ọ́rẹ́ Oríyọmí. Ẹ má jẹ́ kí Adédoyin àtàwọn tọ́pútọ́pútọ́pútọ́pú ọ̀dàfọ̀ àbàbọ̀ òfòòfò, ẹ má jẹ́ kí wọ́n lò yín. Bàbá wa, ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ yín. Ẹ má jẹ́ kí wọ́n lò yín láti fi ìyà jẹ ìwọ nílùú Ìbàdàn, láti fi pe ègún wọlé sí ìlú Ìbàdàn. Tí ègún bá wọlé sí ìlú Ìbàdàn, gbogbo ilẹ̀ Yorùbá ló máa mì tìtì. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Gbogbo ilẹ̀ Yorùbá ló máa mì tìtì. Oríyọmí ò gbọdọ̀ kú, Naomi ò gbọdọ̀ kú, wọn ò dẹ̀ gbọdọ̀ ṣẹ̀wọ̀n. Egun àròjinlẹ̀, kábíyèsí, ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín. Ẹ má wò ó pé ìyá Naomi ò wá bẹ̀ yín. Ẹ má wò wípé àwọn kò wá bẹ̀ yín. Ẹ má wò wípé ṣèbí àwọn ọmọ èèyàn kan ló kú bá ti kọ́ ni bàbá. Àwọn ọmọ tó kú ó bani nínú jẹ́, nítorí àwọn president lọ́la nínú wọn, àwọn kọmíṣánná lọ́la nínú wọn. Mo sọ lórí program tí mo ṣe, wọn ló lè jẹ́ nínú àwọn ọmọ tó kú ìgan ló máa gba.
Fún wa tá a mọ̀. Kẹ́ má sọ wípé àṣé èèyàn kan láwọn tó kú ni, èèyàn ni wọ́n ń dùn wá, ó bani nínú jẹ́ because àwọn ògo ọjọ́ ọ̀la ni, ṣùgbọ́n kò sí ohun tá a fẹ́ ṣe sí i. Ẹ má wá fi nǹkan tó ti bàjẹ́ kẹ́ wá fi bà nǹkan jẹ́ finally fún wa nílẹ̀ Ìbàdàn. Ẹ má fi bà nǹkan jẹ́. Kì í ṣèlú Ìbàdàn nìkan nìkan ti ṣẹlẹ̀. Ó ṣẹlẹ̀ l'Àbújá, àgbọ́ pé rẹ́rẹ́rú. Ó ṣẹlẹ̀ l'Ánàmbra, àgbọ́ pé wàhálà wọ̀lú. Wáì tó wá jẹ́ ti Ìbàdàn ló wá le tó tó yìí? Ṣé nítorí wọ́n fẹ́ gba ẹ̀san lára Oríyọmí? Kábíyèsí, ẹrù àròjinlẹ̀, kẹ́ fúra, kẹ́ fúra, nítorí tó bá ṣẹlẹ̀ tán, ó dá mi lójú wípé ẹ ò ní forgive ara yín títí ayé àìnípẹ̀kun. Tí Naomi bá ṣe bẹ́ẹ̀, tó ń dákú, tó ń dákú, tó ń dákú, tó ń dákú, tí ọmọbìnrin yẹn bá ṣe bẹ́ẹ̀, tó bá jáde ní ayé, ègún ayérayé òun ló máa jẹ́ ní ilẹ̀ Yorùbá. Record tí ò lè parẹ́ láyéláyé òun ló máa jẹ́. Ìtàn burúkú ni fún wa ní ilẹ̀ Yorùbá wípé olóore, onínúure, ọlọ́kọ̀ọ́rẹ́ ọmọbìnrin, ìyàwó ọba kú síbi oore ṣíṣe. Ta ló fẹ́ ṣe oore fún wọn mọ́ nílẹ̀ Yorùbá? Ta ló fẹ́ ṣe é? Gbogbo èyí tẹ́ ẹ̀ bú kábíyèsí, ẹ kábíyèsí fẹ́ fọgbọ́n gbọmọ, ẹ fi bàbá sílẹ̀. Ẹ̀bẹ̀ ní kẹ́bẹ̀, ẹ̀bẹ̀ ní kábíyè Ọọ̀ni of Ifẹ̀, kí bàbá jọ kí wọ́n wọ àròjinlẹ̀. Ẹ fi ìyá Naomi sílẹ̀, ẹ fi gbogbo ẹbí Naomi sílẹ̀. Wọ́n bẹ̀ yín, wọn ò bẹ̀ yín, kò sí tó kàn yín. Ọjọ́ iwájú àti ìtàn ilẹ̀ Yorùbá òun ni kẹ́ bá wa ṣiṣẹ́ lé lórí. Àwọn ará Ìbàdàn tún yẹ́yẹ́, wọ́n tún yẹ̀yà jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe protest. Ṣe báwọn tó ọmọ wọn kú nìyẹn? Ẹ jẹ́ kí n gbé fídíò wọn wá. Àwọn tó ọmọ wọn kú rèé o, wọ́n ti bọ́ síta o pẹ̀lú ariwo lálálá. Àwọn tó ọmọ wọn kú nì, ẹ jẹ́ fún volume. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ẹ jẹ́ pílẹ̀ fún yín bíbá. Àwọn ará Ìbàdàn gbogbo wọn ti jáde síta lógúnlógún, lọ́gbọ̀lọ́gbọ̀, tí wọ́n ti ń pariwo. Owó ni ṣe máa rí báyìí. Owó ni. Owó ni studio yẹn ò jẹ́ kẹ́rí. Ẹ kàn máa gbọ́ sétí. Àfi tí bá kúrò studio lẹ́lẹ̀ rí wò. Ẹ bá wa máa ṣí ẹ.